Kalẹ́ àkùṣe látòrọ̀ Èdùmàrè yóò dé gbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ dó sójú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àìsí ìmọ̀dájú sáyẹ́ǹsì tó péye, àìní wíwọ̀n ìlò oògùn tó dájú, àìṣe ìdánwò ilé ìwòsàn, àìṣàyẹ̀wò ààbò àti ìfọwọ́sí láti ọ̀dọ̀ àjọ ìṣàkóso tí ń dín ìtẹ́wọ́gbà egbòogi kù gẹ́gẹ́ bí oògùn ìgbàlódé. Bí ó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ní àṣà ìtọ́jú ìlera ìbílẹ̀ tó lágbára. Ọ̀jọ̀gbọ́n Gbọ́lá Ọláyíwọlá, ọ̀jọ̀gbọ́n ẹ̀kọ́ òògùn ìwòsàn ní Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, sọ ẹ̀dùn ọkàn rẹ̀ nígbà tí ó ń ṣàlàyé ẹ̀kọ́ ìkọ̀wé ìbẹ̀rẹ̀ ọ̀jọ̀gbọ́n rẹ̀ ti 411 ilé ẹ̀kọ́ náà. Fẹ́mi Afárógun ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ tó jinlẹ̀ ọgbọ́n inú tí wọ́n ṣe ní Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílùú Ilé-Ifẹ̀, Ọ̀jọ̀gbọ́n Gbọ́lá Ọláyíwọlá, amòye nínú ẹ̀kọ́ ìṣègùn òyìnbó àti ìbílẹ̀ ìtọ́jú, ti kéde ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lo àǹfààní ọ̀pọ̀lọpọ̀ ewé ìbílẹ̀ fún ìwòsàn àbínibí ní orílẹ̀-èdè yìí. Ó tọ́ka sí àǹfààní ńlá tí oògùn àbínibí ní nípa fífi hàn ìfẹ́ àgbáyé sí oògùn ìbílẹ̀, èyí tó ń pọ̀ sí lọ́jọ́ dé ọjọ́. Síbẹ̀, ọ̀jọ̀gbọ́n náà ṣàníyàn pé láìka ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀gbìn ìwòsàn tí orílẹ̀-èdè Nàìjíríà ní, àìsí ìmúṣẹ àṣẹ ìlànà tó péye, ìdánilójú sáyẹ́ǹsì àti ìdókòwò tó pé ń tẹ̀síwájú láti dín ìtẹ́wọ́gbà àwọn oògùn àbínibí kù gẹ́gẹ́ bí oògùn àgbàyanu. Ìdánilẹ́kọ̀ọ́ náà pẹ̀lú àkòrí "Ìrìn-àjò ìkẹyìn pàtàkì: Kí ìkórè tó di oògùn" ń ṣàlàyé àwọn ìṣòro tó ń dá ìdàgbàsókè oògùn àbínibí dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Ọláyíwọlá béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ tó lágbára láàárín àwọn fásitì, iléeṣẹ́ ìwádìí, àwọn oníṣègùn ìbílẹ̀ àti àwọn iléeṣẹ́ oògùn láti lè tú àǹfààní àwọn ewé ìwòsàn Nàìjíríà sílẹ̀. Ó tún rọ ìjọba ní gbogbo ìpele láti ṣe àtìlẹ́yìn owó fún ìwádìí lórí ewé ìwòsàn àbínibí, ní fífikún pé èyí lè ṣí ọ̀nà sí ìṣàwárí tuntun nínú oògùn àgbàyanu. Alákòóso iléèwé fásitì, Ọ̀jọ̀gbọ́n Adébáyọ̀ Bámírẹ́, tún jẹ́rìí ìfaramọ́ ilé ẹ̀kọ́ náà sí ìwádìí tó ń dáhùn sí àìní láwùjọ. Nígbà tí àwọn àlejò tó wà níbi ìdánilẹ́kọ̀ọ́ náà pè fún àtìlẹ́yìn ìlànà ìjọba tó máa tẹ̀síwájú láti lè dá ààlà tó wà láàárín ìmọ̀ ìbílẹ̀ àti ìdàgbàsókè oògùn àgbàyanu rú. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń wá ọ̀nà àbáyọ sí ọrọ̀ ajé rẹ̀ sílẹ̀ àti láti mú ìlera ará ìlú dára sí i, ìlànà tó péye àti ìbáṣepọ̀ tó dáa lè mú àyípadà pàtàkì bá iléeṣẹ́ oògùn lórílẹ̀-èdè Nàìjíríà. Láti ìlú Ilé-Ifẹ̀, Tèmítọ́pẹ́ Ọ̀dẹ́bùnmi ló jábọ̀ ìròyìn.
Ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ ìlera Poji Health Technology ti gba àwọn akẹ́kọ̀ọ́ tuntun, tí wọ́n sì ti rọ̀ wọ́n láti ní ìfaradà àti ìfarajìn nínú ẹ̀kọ́ wọn kí wọ́n sì dojúkọ ẹ̀kọ́ wọn tọkàntọkàn. Àmọ̀ràn yìí ni olùdarí àgbà ilé ẹ̀kọ́ náà, Ìyáàfin Agnes Sógbẹ̀sán, sọ fún wọn nígbà ayẹyẹ ìgbaniwọlé àwọn akẹ́kọ̀ọ́ tuntun ẹlẹ́ẹ̀kọkàndínlógún irú ẹ̀. Blessing Adéwì bá wọn pèsè síbi gbọ̀ngàn ayẹyẹ ilé ẹ̀kọ́ náà ní Òkè Ẹ̀rí, Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Àjọyọ̀ ìgbà akẹ́kọ̀ọ́ tuntun wọlé náà kó àwọn ènìyàn pàtàkì káàkiri jọ sí ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ ìlera Poji College of Health Technology tó wà ní Òkè-Ẹ̀rí láti jẹ́rìí ayẹyẹ ìgbà akẹ́kọ̀ọ́ tó fẹ́ẹ̀ tó 1,000 wọlé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tuntun.
With my whole heart. With my whole heart. With all seriousness. With all seriousness.
Lára àwọn tó tún wà níbi ayẹyẹ náà ni àwọn alákòóso àjọ tó ń rí sí ìdánwò ìgbaniwọlé ti ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Ògùn (JAMB), aṣojú fún Kọmíṣánná fún ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì ní ìpínlẹ̀ Ògùn, àwọn lọ́balọ́ba àti àwọn òbí. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, olùdarí àgbà ilé ẹ̀kọ́ náà, Arábìnrin Agnes Sógbẹ̀sán, rọ àwọn akẹ́kọ̀ọ́ tuntun láti jẹ́ ẹni tó ní ìfaradà àti ṣíṣe ojúṣe tó tọ́ fún gbogbo ìgbà tí wọn yóò lò ní ilé ẹ̀kọ́ gíga náà. Ó tún tẹnumọ́ pàtàkì títẹ̀lé gbogbo òfin àti ìlànà ilé ẹ̀kọ́ gíga náà. Alága ayẹyẹ náà, Ọ̀jọ̀gbọ́n Thomas Adénáwọ̀, kí àwọn òbí àti alágbàtọ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti tọ́ àwọn ọmọ náà, tí ó sì ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí aṣíwájú ọjọ́ ọ̀la. Akọ̀wé ilé ẹ̀kọ́ náà, Arábìnrin Adédọlápọ̀ Oyèbámijí, gba àwọn akẹ́kọ̀ọ́ níyànjú láti pa ìwà rere mọ́ kí wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run fún gbogbo ìrìnàjò wọn ní ilé ẹ̀kọ́ náà.
Okay. Èní jẹ́ ọjọ́ tí a gba àwọn akẹ́kọ̀ọ́ tuntun wọlé nílé ẹ̀kọ́ Poji College of Health, Ìjẹ̀bú Òde. So ìmọ̀ràn mi fún àwọn akẹ́kọ̀ọ́ ni pé ní eléyìí tó ti wọlé, Kán gbìyànjú láti fojú sí ẹ̀kọ́ wọn. A dẹ̀ gbà á ládùúrà pé Ọlọ́run olóore ọ̀fẹ́ á fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye, wọ́n á dẹ̀ ṣàṣeyọrí.
Díẹ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ tuntun ṣàfihàn ayọ̀ wọn, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ àwọn òbí wọn fún àǹfààní tí wọ́n rí, wọ́n sì ṣe ìlérí láti tẹ̀lé ìlànà ilé ẹ̀kọ́ gíga náà.
Àwọn òbí mi lọ fọkàn balẹ̀ torí mo máa ṣe dáadáa ní ẹ̀kọ́ mi. Kọ́ má worry.
Sọ fún wọn padà ní ọ̀nà tí ó tọ́, màá dẹ̀ kàwé mi dáadáa.
Ohun pàtàkì jùlọ níbi ayẹyẹ náà ni ìbúra ìgbaniwọlé tí àwọn akẹ́kọ̀ọ́ 1,008 ṣe pẹ̀lú ìfilọ́lẹ̀ ìwé ìgbaniwọlé ti sáà ìkẹ́kọ̀ọ́ 2026-27. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ló jábọ̀ ìròyìn.
Àwọn olùkẹ́dùn tẹ̀síwájú nínú ṣíṣe àbẹ̀wò sílé gómìnà àkọ́kọ́ ti alágbádá fún ìpínlẹ̀ Ògùn, Olóyè Ọlábísí Ọ̀nàbànjọ, tó wà ní Ìdẹ̀wọ̀n Arárọ̀mí Ìjẹ̀bú-Òde lẹ́yìn ikú Ìyáàfin Lucia Ọ̀nàbànjọ tó jẹ́ obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Anthony Kaduna jábọ̀ ròyìn pé lára àwọn àlejò tó kọ́kọ́ lọ sílé Olóyè Ọ̀nàbànjọ ní olórí ìmáàmù ti Akilẹ̀ Ìjẹ̀bú, Alhaji Muftadeen Ayanbádéjọ. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ní ìdákẹ́jẹ́jẹ́ ní agbègbè Ìdẹ̀wọ̀n Arárọ̀mí Ìjẹ̀bú-Òde wà bí àwọn olùkẹ́dùn ṣe wá láti ibi láti wá bá ìdílé náà kẹ́dùn fún ìpapòdà aya gómìnà alágbádá àkọ́kọ́ tí a dìbò yàn ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Lucia Ọ̀nàbànjọ, tó dágbére fún ayé ní àná. Alága ìgbìmọ̀ ìṣèjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ olóògbé náà, Ìyáàfin Olivia Ọ̀nàbànjọ, sọ̀rọ̀ nípa ikú ìyá wọn.
Ẹni tí bàbá mi decide láti run fún governorship, wọ́n fiṣẹ́ sílẹ̀, wọ́n retire. Wọ́n fẹ́ràn ọkọ wọn púpọ̀, wọ́n dẹ̀ fẹ́ràn àwa ọmọ wọn. Gbogbo life wọn láàrin ọkọ àti àwa ọmọ ni wọ́n ń ṣe. Wọ́n ń jáde, wọ́n ń lọ party, ilé ló máa ń wà, wọ́n ń tọ́jú ọkọ wọn.
Lára àwọn ènìyàn pàtàkì tó kọ́kọ́ ṣe àbẹ̀wò tó fi mọ́ olórí ìmáàmù Akilẹ̀ Ìjẹ̀bú, Alhaji Muftadeen Ayanbádéjọ, nígbà tí ó ń bá ìdílé náà kẹ́dùn, ó ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tí ó nífẹ̀ẹ́ ènìyàn tí ó sì mú àlàáfíà ní ọ̀kúnkúndùn.
Bí awáyé má kú, bó Kẹ́mi ṣe gùn tó, jọkànjọkàn á dópin. Màmá wa, mo rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ birthday wọn láìpẹ́ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ti mọ òǹkà tó kù fún wọn lẹ́yìn ìjọba birthday. Ọlọ́run dákun bá aṣọ ọ̀rọ̀ fún wọn.
Bí bá ṣe mọ̀ pé kò sí oríire tí ọkọ bá ṣe, ó wà lọ́wọ́ ìyàwó. So period 79 to 83 tí bàbá fi ṣe governor ní Ogun State, so màmá, gbogbo nǹkan tá a lè pè láṣeyọrí tí ọkọ record, ìyàwó náà ló record ẹ̀. Màmá jẹ́ obìnrin rere lọ́dẹ ọkọ.
Olóògbé Olóyè Lucia Ọ̀nàbọ̀wálé Ọ̀nàbànjọ dágbére fún ayé ní ọmọ ọdún 100 ọdún. Láti iléeṣẹ́ NTA. Ìròyìn afún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Òkùnkùn lórúkọ oníròyìn. Títí di ọ̀la, ó dàárọ̀.